Kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, ààyè ọpẹ́ ẹyọ ṣe yọ lọ́dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ àṣẹdá. Ayé ọpẹ́ ayọ̀ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Èwo ni mo mú wá fún ọlọ́jọ́ títí òní? Let's go there.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Yà ẹ káàárọ̀ èèyàn wa níbikíbi tó kẹfà ti máa gbọ́ mi. Èmi ọmọ yín Benny Lee Àkànní nílé iná àkànpè lákànní ẹlẹ́bọ̀, àrólé Ọ̀ọ̀ni Ọ̀jájá kejì, Àkànní onílé iná, àrólé ọba, akọni ọba àgbáyé kìíní ní gbogbo àgbáyé. Ẹ káàbọ̀ lónìí. Anyway, tẹ bá ti ń wo fídíò yìí, ẹ bá mi kọ́kọ́ máa share ẹ̀, kẹ́ ẹ share ẹ̀ sí gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì tó wà nílẹ̀ Yorùbá àtàwọn tó wà nínú Yorùbá Nation àbí Oòduà Movement tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá. Ẹ bá wa share ẹ̀ fún wọn kí kónílé ó gbọ́, kó sọ fún tòkó. Kẹ́ share ẹ̀ fún bàbá mi Sunday Ìgbòho, olóyè Sunday Ìgbòho tó jẹ́ àjàǹgbara movement Oòduà Nation. Kẹ́ ẹ jẹ́ kó yé wọn dáadáa tó àwọn ọjọ́ ni mò ń ṣe fídíò yìí fún. Bàbá mi, ẹ ní ra ìfẹsẹ̀ sí ìran Yorùbá jọ yín, ó jẹ yín lógún lóòótọ́. Mo sì mọ̀ pé ẹ fẹ́ràn ìran Yorùbá, ṣùgbọ́n ogun àjà ìwẹ̀yìn òun ló ń pa bàbá mi alájẹrẹ ẹdẹ lọ́jọ́ kìíní àná o. Mo fẹ́ kẹ́ ẹ jà, kẹ́ ẹ wẹ̀yìn, kẹ́ ẹ wẹ̀gbẹ́, kẹ́ ẹ wẹ̀gbẹ́ báyìí, kódà kẹ́ ẹ mọ àwọn tẹ́ ẹ ń bá jà àti purpose tán fi ń jà ìjà tán ń jà. Inú wa ò dùn bí àwọn Fúlàní darandaran tí wọ́n ń pè ní Fúlàní darandaran bọ́n ṣe ń pa àwọn èèyàn wa nínú oko, tó ń jẹ́ ká lè dáko, tó ń jẹ́ ká lè ṣiṣẹ́, tán fẹ́ sọ gbogbo wa di ọ̀lẹ, táwọn wa mú màlúù wọn tán ń jẹ oko wa káàkiri ilẹ̀ Yorùbá. Tá a bá sọ̀rọ̀ pápá yẹn, wọ́n ti ń ṣe nílẹ̀ Ìgbò náà, wọ́n dẹ̀ ti ń ṣe ní gbogbo àwọn Middle Belt tipẹ́tipẹ́, kódà wọ́n ti ń ṣe fáwọn Haúsá lórí ilẹ̀ wọn lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀ ń ṣe mistake kan. Mistake yìí sì ni mi ò fẹ́ kẹ́ ẹ ṣe. Mistake yìí ni pé ẹ̀ ń rí àwọn tí wọ́n ń ṣe nǹkan yìí gẹ́gẹ́ bí ẹ̀yà, wípé ẹ̀yà kan ló kàn wọ àárín wa ní orílẹ̀-èdè yìí, tó sì bẹ̀rẹ̀ sí ní gùn wá gàràgàrà, tó ń form first class citizen lórí ilẹ̀ bàbá wa, tó ń pa àwọn èèyàn wa, tó ń da àwọn nǹkan rú. Kò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ yìí ò kì í ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà o, kò ń ṣe ẹ̀yà kan o ni wọ́n ṣe nǹkan yìí o. Dó a mọ̀ pé ẹ̀yà Fúlàní ni wọ́n ń dá wàhálà yìí lẹ̀ lórí ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ju ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà lọ, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Mistake kan tẹ́tẹ́ ń ṣe ni pé ẹ ò wo ọ̀rọ̀ yìí ní ojú ìlànà ẹ̀sìn, kí ẹ mọ̀ pé ẹ̀sìn ni ó fa tí gbogbo àwọn nǹkan yìí fi ṣẹlẹ̀. Ẹ̀sìn ni ó rán àwọn èèyàn yìí ká máa ṣe nǹkan tán ṣe. Tẹ́ ẹ bá ka àwọn àyà kan tí màá fi ránṣẹ́ sójú fọ́nrán yìí, àwọn àyà yìí fi yé àwọn ènìyàn yìí wípé ilẹ̀ tá a wà yìí ó, ilẹ̀ Ọlọ́run wọn ni. Ẹni tí ò bá dẹ̀ ti sin Ọlọ́run wọn àbí kí ó ní the same ideology pẹ̀lú wọn kò lẹ́tọ̀ọ́ láti máa gbé lórí ilẹ̀ yìí. Ẹ kó ìpayà àti ìpayín kéke àti ogun àti ìfìtínà, ẹ kó ti àwọn èèyàn yìí títí wọn yóò fi di ẹni yẹpẹrẹ. Inú ìwé ẹ̀sìn wọn ló wà. Àwọn èèyàn yìí nílẹ̀ ní òkè ọ̀yà náà, wọ́n ti mọ̀ nǹkan yìí. Ẹni pé láti 2000 ni wọ́n ti gba òfin Ṣàríà láàyè lọ́dọ̀ wọn, tọ́lẹ̀ tí ń practice ẹ̀. Ẹni tó wà pé òun fẹ́ gbé nílùú yìí o, tó dẹ̀ mọ̀ pé inú òun ò fẹ́ kán fìtínà, òun ò fẹ́ ogun, òun ò fẹ́ wàhálà, àyàfi kó gba pẹ̀lú òfin. Ṣùgbọ́n torí pé òfin yẹn ò tí ì rinlẹ̀ nílẹ̀ Yorùbá ni wọn ò tí ì fi bẹ̀rẹ̀ sí ní fi mú wa, wọn ò tí ì sọ intention wọn gangan síta. Ṣùgbọ́n ẹ̀yin rí wípé àwọn Fúlàní kan ló kàn wọnú bó. Rárá o, ohun tí ẹ̀sìn rán àwọn Fúlàní làwọn Fúlàní ń ṣe o. Ṣùgbọ́n àwọn Fúlàní ò ní ẹ̀sìn méjì, ẹ̀sìn yẹn ni, ẹ̀sìn yẹn nìkan lẹ̀sìn wọn. Nítorí náà, bàbá mi, mo fẹ́ ẹ mọ̀ pé ẹ wà educated to some areas and in many other areas, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ tó wà educated in the religion aspect of this world, pé kí ni religion influence tó fà tó gbogbo kan yìí fi ń ṣẹlẹ̀ ní òkè ògùn lọ́hùn nílùú yín. Ẹ ti gba àlejò àwọn èèyàn yìí mára ní ọjọ́ tó ti pẹ́. Ó dàbí ọmọ ẹ̀sìn tiyín tí ẹ ṣe, ṣùgbọ́n gbogbo àwọn alájáde láti inú Christian or Muslim family, ṣùgbọ́n torí pé wọ́n ti fi irọ́ wọn pa irọ́ fáwọn bàbá wa pé Ọlọ́run kan ní gbogbo wa jọ ń sìn, ṣùgbọ́n àwọn people yìí mọ̀ pé kì í ṣe Ọlọ́run kan la jọ ń sìn, torí Ọlọ́run tí wọ́n ní ilé ẹ̀ òdẹ̀ sí nílùú yìí, ilé ẹ̀ wà ní ìlú Àràbó ní Mẹ́kà. Ẹ̀kọ́ máa lọ pé lọ́la ilé Ọlọ́run yìí, jẹ́ ká lọ jọ́sìn Ọlọ́run wa ní kinní kan. Ọlọ́run wọn yẹn, ibẹ̀ ló ń gbé lóyá tí wọn Ọlọ́run wọn yẹn sì ni wọ́n ní fún bẹ́ẹ̀ gbé ogun, bẹ́ẹ̀ gbé ọ̀tẹ̀ sà, wọn ò bẹ̀rù yín o. Ìbẹ̀rù Ọlọ́run wọn yẹn àti òjíṣẹ́ ètò wọn níṣẹ́ ni wọ́n bẹ̀rù jù, òun sì ni wọ́n fi gbogbo ìfọkànsìn wọn fún. Nítorí náà, bẹ́ẹ̀ sọ pé Yorùbá ń dàrú lónìí, Yorùbá ń dàrú lọ́la, kò kan àwọn, provided tí ẹ̀sìn wọn ò bá ti wà tarnished. So wọ́n gbà kí ìlú yóò bàjẹ́. Àwọn ọmọ àdédẹ̀pọ̀ láàárín wa tó jẹ́ pé Fúlàní ló bá màmá wọn sùn, kódà lórí àwọn ọba kan nílẹ̀ Yorùbá, Fúlàní ni wọ́n. Wọ́n ti wá gbéra wọn sí àárín wa fún bíi 200 years.
Àwọn ọba yìí, wọ́n wà lẹ́yìn àwọn Fúlàní kókókó. Kò dẹ̀ sí nǹkan táwọn Fúlàní fi tàn wọ́n ju ẹ̀sìn lọ. Bámi ṣe ń gbọ́ àwọn àyà yìí, mo máa kọ́ sójú fọ́nrán yìí, ẹ̀yin fúnra yín máa rí i. Kẹ́ ẹ ní àyè, kẹ́ ẹ jò, kẹ́ ẹ fúnra yín kà. Ẹ má yẹ kẹ́ anybody tàn yín o pé àfa kan ní ìgbà ogun ní ìgbà kìíní kan ní. Àwa Yorùbá la máa ń rò pé àsí lójú ogun. Àwọn Fúlàní ti wà lójú ogun tipẹ́tipẹ́. Àbí ọmọ Yorùbá wo lẹ́ni tó ń lọ oko tí yóò gbé AK-47 dání, àbí tó ń da ewúrẹ́ tí yóò máa gbé AK-47 dání? Àwọn máa ń mú àdá dání ni. Ẹ̀yìn Fúlàní láìsí àdá lọ́wọ́ ẹ̀, kò ń ṣe ejò ló fẹ́ fi pa o. Ojú ogun ló wà. Àwọn náà ń gbé ìbọn dání ìgbà tó ń da màlúù, tó ń gbé AK-47 dání. Ojú ogun ló wà. So tá bá parọ́ fún yín pé àyà yẹn lóòótọ́ ló wà nínú ìwé yìí, ìwé àlùkò ìranù táwọn ń kà pé, ṣùgbọ́n ìgbà ojú ogun ni wọ́n sọ wá yẹn, irọ́ ni o. Àwa la sí lójú ogun, àwọn wà lójú ogun o. Àyà ojú ogun yẹn ni wọ́n fi ń kógun jà wá. So ẹ rí ìjà yìí bíi pé ìjà ẹ̀sìn ni, ìyẹn ọ̀kan. Èkejì ni pé àwọn èèyàn yìí, wọn ò fẹ́ kí ẹnì kankan tí ò kì í ṣe mùsùlùmí òdodo bíi tiwọn yẹn tó ń bá wọn tó lè máa bá wọn tẹ̀lé àwọn àyà yẹn kó rúlu wọn àsìkò lórí. Òun lè fi pé ìjọba Tinubu gan, òun ni wọ́n lára. Ó ti wù wọ́n kó kúrò ń bẹ̀ tipẹ́tipẹ́ torí wọ́n fẹ́ ẹni tó máa fún wọn ní àwọn láti lè lo àwọn òfin yẹn. Òun lè fi pé àwọn Haúsá yẹn àtàwọn Fúlàní tó wà ní ilẹ̀ Haúsá àtòkè ọ̀yà lọ́hùn, wọ́n ń mú kankan mọ́ agbára, torí tẹ bá gbọ́ pé Kírísítẹ́nì kan ṣe ipò kan níbì kan, ara máa ń ta wọ́n ní, torí ẹ̀sìn wọn takò. Ọlọ́run wọn yẹn sọ pé àwọn èèyàn yóò lẹ́tọ̀ọ́ láti ṣe olórí lórí yín. Òun lè fi pé wọn ò lè ta àbùkù sí Sultan Sokoto, wọn ò lè ta àbùkù sí Sultan àti Emir Kano, wọn ò dẹ̀ lè sọ pé ìmáàmù ní baba Sultan àti ìmáàmù ní baba Emir ní Kano àbí ní Saudi àbí anywhere. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, àwọn àfáà ti ń jáde, àwọn ìmáàmù ti ń jáde, àwọn sèyíkì ti ń jáde pé ìmáàmù ní baba ọba ti wá, torí pé ọba ti wáyé ìlànà ẹlẹ́bọ ni a fi gbé débẹ̀. Ṣùgbọ́n ọba tó bá jẹ́ mùsùlùmí bí àwọn ẹrú Rashidi tìlú Ìwó, ó ṣe láwọn máa pọ́n gẹ́gẹ́gẹ́gẹ́, wọn ò tiẹ̀ ní lè sọ pé ìmáàmù ní bàbá ẹ̀, torí pé wọ́n ti jọ ní ideology ẹ̀sìn kan. Wọ́n fẹ́ sọ wá di ẹlẹ́sìn mùsùlùmí ní tó fẹ́ sọ lè Yorùbá dà nìyẹn. Tẹ́ bá rò pé irọ́ ni ọ̀rọ̀ tí mo sọ yìí, nígbà tẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation movement yìí, mi ò sí ní orílẹ̀-èdè, mi ò gbé ní orílẹ̀-èdè Yorùbá, ìlú òyìnbó ni mò ń gbé. Ṣùgbọ́n information lọ́dọ̀ pé wọ́n gbé orí olókun, wọ́n lọ́nà máa fi ṣe logo Odùduwà Nation àbí Yorùbá Nation yẹn. Kí ni àwọn mùsùlùmí sọ nípa ẹ̀? Wọ́n ní orí ẹlẹ́bọ ni. Wọ́n ní nítorí náà àwọn ò lè lọ́wọ́ sí. Wọn ò lóyà fún yín o. Fúlàní àti ẹ̀sìn wọn ni wọ́n lóyà fún o. Tẹ́ ẹ bá ti ń rìn, tẹ́ ẹ bá rí mùsùlùmí kan lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ fúnra. Àwọn gangan ló máa tà yín, àwọn ló máa dà yín, torí loyalty wọn ò ń ṣe fún yín, Mr. Ìgbòho. Loyalty wọn fún ẹ̀sìn àti ẹ̀yà Fúlàní òkè ọya ni. Tẹ́ ẹ bá lè gbọ́ ọ̀rọ̀ mi, kẹ́ ẹ jòkó fún ìṣẹ́jú 5, kẹ́ ẹ gbé yẹ̀wò, ẹ lọ dáfá sí i gbèsè irọ́ ni ọmọkùnrin yìí sọ. Ẹ lọ béèrè sí nǹkan agbára tẹ́ bá lè fi béèrè. Ẹ gbọ́dọ̀ ní àfọkàntán fún wọn, especially àwọn tó ní lineage láti àwọn òkè ògùn, àwọn Ọ̀yọ́ axis àti àwọn Ìlọrin yẹn. Ọ̀dàlẹ̀ paraku ni wọ́n o. Wọn ò fẹ́ rí àwa ẹlẹ́bọ o. Ẹ̀sìn wọn ní kápá àwa ẹlẹ́bọ ni o. Ó wà nínú àyà o. Àwọn àyà tí wọ́n fi sójú fọ́nrán yìí, ó wà bẹ́ẹ̀ o. Ẹ̀sìn wọn ò fẹ́ Kìrìsìtẹ́nì o. Wọ́n fẹ́ kẹ́kẹ́ àwọn Kìrìsìtẹ́nì wọn ni o. Nítorí náà, gbogbo àwọn ọ̀dàlẹ̀ tó wà láàárín àwọn mùsùlùmí yẹn, ẹ rí ìjà tẹ̀ ń jà yà ní from the religion perspective than the tribal perspective. N tó fà á tí àwọn Fúlàní gbógun jalè Yorùbá, ẹ̀sìn ní o. Inú àlùkò ìranù ìwé tán kọ láti Middle East yẹn, òun ni ti ẹ ṣe bàbá.
Pé mo apologize, ẹ má bínú. Wọ́n ní àpèmọ́ra ẹni òun là ń pè tèmi dire. Tó bá jẹ́ pé ara wa ni yín, ẹ ní èdè tẹ́ ẹ pè yẹn bẹ́ẹ̀. Tí n bá fẹ́, tí n bá ń bá ìyá mi sọ̀rọ̀, tèmi àti yín bá jọmọ ìyá, ó ní bí mo ṣe máa máa pè ìyá mi, máa máa pè ìyá mi, máa máa pè mọ́ra yín. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ti yára yín pé ẹ kì í ṣe ara wa. And ṣe rí program wa, a ní business pẹ̀lú Fúlàní. Àwa Yorùbá la fẹ́ kó rí wá pé a àti ẹ̀ ní business pẹ̀lú Fúlàní rárá rárá rárá. Target wa, àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn la ní business. Tó bá ti mọ̀ pé kò sí DNA Yorùbá yẹn lára ẹ̀, tó bá ti mọ̀ pé jẹ́ lọ, ó sì àbá anybody jà, ìrọ̀rùn ló bá dé, máa lọ. Àwọn ojúlówó ọmọ Yorùbá la ní bá sọ̀rọ̀, àwọn ni kò rí wọn pé ká má jẹ́ kí agenda àwọn Fúlàní kó wá sí ìmúṣẹ lórí wa.
Ayé á da ìyá mi. Àwọn irúnmọlẹ̀ á gbé ẹ̀, ìyá mi. Tí ò bá ti sí nínú DNA ẹ, kò yẹ kò sí ní o lè rún mọ́, kò ṣe rún mọ́. Ṣe gbọ́ ohun táwọn fi bá yín sọ̀rọ̀? Báwa ṣe ń bá ìyá wa sọ̀rọ̀, àwọn àṣẹ́sọ̀ wa sọ̀rọ̀, ó yàtọ̀. Ẹ̀yin dáhùn pé ìṣẹ̀ṣe yín Ó ti fi hàn pé ò ń ṣara wa, kò sí nǹkan tó lè sọ sórí lálẹ́ yìí o. Tí mo wà pẹ̀lú ẹ̀yin, máa takò ẹ́ pa ni. Believer, ó máa padà sí Saudi yẹn. Èmi ò hide ara mi o, lọ wo page.
Àti gbé bàbá yẹn wá sókè lẹ́ẹ̀kan, wọ́n dẹ̀ wù ọmọlúàbí, to be honest with you.
Ìwà ọmọlúwàbí wà lára Fúlàní.
No, ìgbà tó fẹ́, ìgbà tó torí pọ́n fẹ́
Ẹ jẹ́ bára wa sòótọ́ ọ̀rọ̀.
Ẹ já ṣe.
Ẹ ní sùúrù sà.
Ẹ jẹ́ kí Ọjọ́ ti lọ.
Bàbá, ẹ ní sùúrù.
Àwọn nìkan ẹjọ́ ẹjọ́ ìyá mi, àwọn ló yẹ kó ṣọ́ ẹnu wọn gbàtọ́ mọ̀ pé ọmọ àlè làwọn, àwọn ọmọ àsáwọ̀ gbàtọ́ ti wà láàrin àwa ọmọ ọkọ.
Bàbá náà ẹ̀ka da kí ni ìwé ẹ̀ka ṣe létòlétò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Bàbá Rótìmí, ẹ jẹ́ ká ṣe kíákíá kan, ọjọ́ ti lọ, káwọn èèyàn tó lọ máa.
Ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀díẹ̀ o, ẹ jọ̀ọ́.
So ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Ẹ gbé sókè, bàbá mi.
So ẹ ṣé gidi gan. And ìgbà tí mo padà wá sórí live yín, ẹ apologize sí mi, so apology accepted. Lákọ̀ọ́kọ́, màá kọ́kọ́ introduce ara mi dáadáa.
Ẹ ṣeun.
Èmi jẹ́ nǹkan tó bí tí mo jẹ́ ọmọ Yorùbá. First, daddy mi, ọmọ Ogun State ni wọ́n. Ìyá tó bí mi lọ́mọ, ọmọ Ondo State ni wọ́n. So ọmọ ìjìnlẹ̀ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni mí. So nǹkan tí mo fẹ́ clarify, ẹni sùúrù, nǹkan tí mo fẹ́ clarify, kò sí nǹkan tó ń jẹ́ Ògún ní DNA mi, kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ Ọbàtálá ní DNA mi.
Ẹ̀gín ni ẹ̀gín ni mọ́mì yín.
Ọmọ Yorùbá ni mí. Ọlọ́run ọba tó dá gbogbo ilé ayé yìí, tó dá gbogbo ilé ayé yìí, òun lè jẹ́ òun tó dá gbogbo nǹkan sáyé yìí, òun ni, òun ló dá mi. Ọbàtálá ò dá mi, ọba kìíní kò dá mi. Ọlọ́run ọba àlíkí ọlá tó dá gbogbo ilé ayé yìí. So nọ́mbà nǹkan tí mo fẹ́ sọ ni pé ìgbà
Ẹ ní sùúrù, bàbá mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo rí pé ẹ ti kò, like I said, kò sí problem. Ṣé Ọlọ́run tó dá yín yẹn, ilẹ̀ yìí, ṣé ẹ̀yin ni wọ́n kọ́kọ́, ẹ̀yin lọ́lọ́run yẹn kọ́kọ́ dá? Ṣé ẹ mọ̀ wípé nínú Quran, wọ́n ní Adam àti Eve, òun ni wọ́n kọ́kọ́ dá, òun ni ìyá ńlá yín. Èmi nílẹ̀ Yorùbá ń sìn, àwọn kan ṣáà kọ́kọ́ ló kọ́kọ́ tẹ̀lẹ̀, àwọn kan ni Olódùmarè kọ́kọ́ dá, táwọn yẹn wá ń bí wa. Since tẹ́ ti deny àwọn ancestor títí yín sìn, ṣe understand? Ẹ ti jẹ́ kó yé wa sìn pé irú àwa, irú èmi sìn, for example, ọmọ Èṣù lèmi, ọmọ Ògún ni mí, ọmọ Ọbàtálá, ọmọ àwọn ancestor tèmi, àwọn tí mo tara wọn jáde nìyẹn. Wọ́n ní gbogbo igi láyé yìí, ó gbúdọ̀ ní gbòǹgbò. Tí ò bá ti sí gbòǹgbò, igi máa ṣubú, igi máa rẹ̀ dànù. Gbòǹgbò ló ń gbé oúnjẹ lọ fún èso lókè. Gbòǹgbò ló ń gbé omi tó ń fún àwọn ẹ̀ka tí igi fi ń dàgbà. Since tẹ́yìn ò ti ní gbòǹgbò, ẹ̀yin tí yín, ẹ deny gbòǹgbò. Ah ah, ó mà dáa kéèyàn lọ́pọlọ o. Ojú kọ́ ṣá, èèyàn máa wà kárí mi pẹ̀lú ojú ìyá mi.
Èdè Ọlọ́run yẹn, èdè Ọlọ́run yẹn.
Bàbá mi, má bínú, ẹ má bínú.
A lè a lè go into nǹkan tí mi kàn fẹ́.
Hold on, hold on, hold on. Let me lecture you. You lack it and I'm going to
Ẹ
Ìyá mi, ṣó tán?
give you.
má lẹ́jọ́, ẹjọ́ sọ̀rọ̀ náà.
Hold on. Mo máa já yín bọ́lẹ̀ o.
Ẹjọ́ sọ̀rọ̀.
Ṣó tán?
Mo máa já yín bọ́lẹ̀ o. Mo máa já yín bọ́lẹ̀. Allow me to finish my talking. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, like I said earlier, gbogbo igi láyé ló ní gbòǹgbò. Tí ò bá ti sí gbòǹgbò,
Ẹ gbé wá sókè kó wá sọ̀rọ̀ ni. Ẹjọ́ finish náà kẹ́ tó kàn.
Tí ò bá ti sí gbòǹgbò, kò sí igi mọ́. Tí igi bá mú èso, tí gbogbo èso yẹn ti ṣe wọ̀lọ̀wọ̀lọ̀wọ̀lọ̀, tó ti so, tẹ́ ẹ bá ti gé gbòǹgbò ẹ̀ kúrò, tẹ́ ẹ lọ gbé àbí nǹkan ṣe, ẹ máa rí pé gbogbo èso orí ẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sí? Ó máa rẹ̀ dànù, because nǹkan tó ń fìdí èso yẹn, tó ń fún lóúnjẹ, kò sí mọ́. But bàbá mi believer ń sìn, gbòǹgbò tiẹ̀, òun ò nílò gbòǹgbò, ilẹ̀ nìkan ló need. Mi mọ bí ilẹ̀ bẹ́ẹ̀, ilẹ̀ ó ń di, because ká sọ pé ilẹ̀ lọ́lọ́run, òun deny gbòǹgbò tiẹ̀, ó deny source ẹ̀. And one day you will become, people will refer you as an ancestor. Àwọn kan, àwọn ọmọ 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 yín, wọ́n á máa rántí yín pé àwọn bàbá bàbá believer, bàbá bàbá bàbá, àwọn náà bọ́n ṣe máa deny yín náà nìyẹn. Very, very simple and straightforward. When you cannot reason logically, you cannot thinking. They have used, wọ́n ti fi Quran, wọ́n ti fi replace brain yín. You are no longer a critical thinker. You cannot use your brain. You cannot think. Kó o ronú pé, "Ah no, this thing cannot be like this." But I won't blame you. That is the purpose of a religion. Bible and Quran was meant for people who cannot use their brain. So they wrote that book, those book for people who cannot use their brain. So I won't blame you. Like I said, Màá yọ̀ǹda yín fún bàbá Délékè, but every odò tó bá ti gbàgbé orísun ẹ̀, ó máa padà gbẹ ni. That's for sure. Ẹ ṣeun.
Ṣé mo lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ àbí àwọn èèyàn ṣì fẹ́ sọ̀rọ̀?
So Baba believe, before kí baba Banki àwọn fẹ́ sọ one or two things before kí wọ́n tó, cause mo rí pé sọ pé Ọlọ́run Subhanahu wa Ta'ala, Ọlọ́run èdè Yorùbá ni, Subhanahu wa Ta'ala tẹ̀ ń sọ yẹn èdè Arabu ni, méjèèjì kò go together. So now Allah tí, cause it's just a mere translation ni wọ́n kàn fi convince àwọn èèyàn wa. Allah tí a máa lọ aya méjì la máa gbé wá, Quran verse then the hadith ẹ̀. Allah tí tẹ tí ẹ̀ tí gbogbo àwọn èèyàn ń pè léèrè tí wọ́n wá translate ẹ̀ sí Ọlọ́run fún wa nílẹ̀ Yorùbá, kò kí ń ṣe Ọlọ́run tí Yorùbá tá a mọ̀ sí nǹkan tá a mọ̀ sí Ọlọ́run ní ilẹ̀ Yorùbá kọ́ ni Allah. So now, according to Quran 27 verse 91 tó sọ wípé, "Say, O prophet."
Ẹ jẹ́ kán kà, ẹ jẹ́ kán kà. Bàbá Adélékè, ẹ jẹ́ kó kà fún ààrẹ ìjọba.
Ẹni tí rẹ̀ tèmi náà wà lọ́dọ̀ mi, Quran 27.
So ẹ ṣí Quran 27 verse 91. So tẹ́ bá ti ṣí, ẹ yé kí n mọ̀, so ká lè bá tẹ̀síwájú.
So kó mọ̀ pé Allah oníyẹ̀yẹ́ èèyàn ni.
Má sì débi tẹ́ ń lọ yẹn náà.
Mo believe pé ẹ jẹ́ èèyàn kan tẹ́ ẹ pé ó jù mí lọ lọ́jọ́ orí.
Bàbá believe, ibi tẹ́ ń lọ yẹn a sì máa débẹ̀.
Ẹni tó bá dé jù yàn lọ́jọ́ orí, ó yẹ kó ní bóyá máa gbọ́rọ̀ kalẹ̀ fọmọdé.
Believe Believe, ẹ ṣí Quran 27 verse 91, ibi tẹ́ ń lọ yẹn a sì máa débẹ̀.
Ok, ó yá, mo ti ṣí.
Ok, ẹ bá wa kà lọ́dọ̀ tí yín bẹ̀rẹ̀ náà.
Àwọn Adélékè, kí ló dé? Kò sí nọ́ọ̀bì tẹ̀ wá ní.
Iná wa nǹkan tí ìgbésí ni.
Ó ní, "Say, O prophet, I have only been commanded to worship the Lord of the city of Mecca, who has made it sacred, and to him belong everything. And I am commanded to the one and those who fully submit to him."
So kí ni nǹkan tó sọ? Kí ni nǹkan tó tẹ kà níbi bẹ́ẹ̀? Ẹ bá wa sọ ní.
Ṣe rí nǹkan mo tún máa tú àlàyé, mo tún máa tú ọ̀rọ̀ mi sọ. Ṣe rí, a kò lè mú, a kò lè wọn kò lè máa bí kíyàn mú sìn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ látọ̀rọ̀ yẹn sìn, bẹ́ẹ̀ ṣe wá sọ̀rọ̀ látọ̀rọ̀ yẹn, kíkọ̀ wá mú ọ̀rọ̀ kan láàrin kí wá sọ pé ó yá, kí nìkan báyìí. The first place nípa máa kọ́kọ́ wò pé a máa kọ́kọ́ wò pé súrà tẹ sọ yẹn, ẹni ẹ mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò deep nínú religion dáadáa, bọ̀ wọ́n bá ìmọ̀ tèmi ní.
Ibo lẹ ti fẹ́ ibo lẹ ti fẹ́ mú ọ̀rọ̀ yìí?
Number first náà máa kọ́kọ́ wò pé kí ni ìtumọ̀ súrà yẹn, òun la máa fi ráyè mọ̀ pé nǹkan báyìí báyìí lọ́lọ́run sọ ń bẹ̀.
Ó yá, kí ni
Mr. Believe, Mr. Believe.
Mo ń gbọ́ yín, sir.
Yeah, mo ti try láti lọ wo profile yín, mo jẹ́ rí pé ẹni tí mò ń wò yìí, ó wà educated, so kò yẹ kí ó jẹ́ pé àwọn kan lọ́kàn wa máa scam yín. Táwọn àáfàá gan bá wà lójú agbo, wọ́n máa cherry pick verse tó fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. They won't start reading the whole Quran from verse 1 débi tí wọ́n ń lọ. Ṣé you understand? So gbogbo kí ní tẹ́ bá dé lọ ka Quran fúnra yín, it is meaningless, kò nítumọ̀, ìtàn lásán ló wà níbẹ̀. Now, nǹkan tó ń mú wánu verse yẹn kò need pé ẹ̀ṣẹ̀ tún lọ ń wo verse pé kí ló ń bá bọ̀, kí ni nǹkan tó ń sọ. Nǹkan tí àyà yẹn sọ, Muhammadu sọ wípé àṣẹ tí wọ́n pa òun ni kóun jọ́sìn fún olúwa ilẹ̀ Mẹ́kà tó rójọ́mọ Mẹ́kà, pé bẹ́mi náà sìn bí mo ṣe wà yín sìn, kí n sọ pàṣẹ tó ń pa mí òun ni kí n jọ́sìn fún olúwa ilẹ̀ Nàìjíríà torí mo jọ́mọ Nàìjíríà. For example, ká sọ pé ká ní mo jọ́mọ Ọ̀yọ́, kí n ní àṣẹ tó ń pa mí ni wọ́n ní kí n jọ́sìn fún olúwa ilẹ̀ Ọ̀yọ́, wípé olúwa ilẹ̀ Ọ̀yọ́ yẹn òun ló dá gbogbo nǹkan. Tó dẹ̀ jẹ́ pé nílẹ̀ Yorùbá, ẹ̀yin sì believe pé Ọlọ́run ló dá gbogbo nǹkan. So torí pé òun sọ pé olúwa ilẹ̀ Ọ̀yọ́ yẹn ló dá gbogbo nǹkan, ẹ̀yin náà wá ti believe pé olúwa ilẹ̀ Ọ̀yọ́ yẹn òun ni Ọlọ́run. Nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn nìyẹn. Ọlọ́run tó dá gbogbo nǹkan òun kọ́ ni Allah. Olúwa ilẹ̀ Mẹ́kà ni Allah, olúwa ilé Kaaba. Olúwa ilẹ̀ Mẹ́kà ò lè jẹ́ olúwa gbogbo ayé now. This is common sense.
Okay, so
You understand? So mo ń bá yín sọ̀rọ̀ because mo rí yín pé ẹ wà educated, kò yẹ kí kíní kò yẹ kó hard fún yín láti mọ̀ yín pé scam ni kíní yìí. You are smart now. Mo ti wo profile yín, mo dẹ̀ mọ̀ pé ẹni tí ó ń sọ̀rọ̀ yìí, ẹni yìí smart now.
Ká ní ẹni tí ó lè fìdí ìgò kan ó
Ms mo fọlọ́dúnmarè nítorí tẹ́ sọ yìí ni mo ṣe gbé wá padà. Mo rí pé ó look smarter, kó tètè lo brain ẹ̀ láti kó achieve great, nítorí pé mo lọ wo n tẹ́ sọ yìí, Olódùmarè ń gbọ́, òun ni mo ṣe gbé wọ́n padà wá. Bàbá mi, you have a beautiful life ahead of you. You are handsome. Your brain, don't let èèyàn kan, one pedophile tó ti lò ilé ayé ẹ̀ ní 1,000 years ago, kó wá máa lo ọpọlọ yẹn láti máa, you that you are so young, brave, that you have life, that you can still make use of your life, tó máa wá jẹ́ bọ̀ ìwé rédèrèdè kan ló máa wá máa deprive yín, ló máa máa tàn yín tí ò ní jẹ́ kẹ́ ẹ dé ibi tó yẹ kẹ́ ẹ dé on time. That's why I brought you up. I look at you and I see greatness in you. I look at you, I see future, I see life in you. Bàbá mi, go and read Quran in English. Go and get English Quran.
Ẹ jẹ́ àfàdé.
Start from Genesis and begin to read and see pé it's full of lie.
Ẹ jẹ́ àfàdé.
It has nothing to offer your life, Mr. Believer. Quran has nothing. I mean, absolutely nothing to offer your life. Trust me, brother. Get a English Quran. Read it. Start from the beginning, read it. Èmi tẹ́ wo, 35 years mo fi ṣe religion. We have nothing against you. You are our brother. But we just want you to afẹ́kojú yín là pé kí ni wọ́n fi why Africa fi wà backward. Bàbá mi, why are kí ló dé táwa all like six continents all over, why Africa fi wà backward if not because of religion? Àwọn tó gbé religion fún wa, ṣé wọ́n ṣe é ni? Ẹ wo báwọn ọmọ Saudi wọn ò ṣiṣẹ́ wọn. Go and check the laziest country in the world, Saudi Arabia ni. Bring out your phone, Google the laziest country. Who is feeding them? Ẹ̀yin máa ṣiṣẹ́, ẹ máa kó 10 million lọ fún wọn. You are the one feeding them.
Ìyá mi, ẹ jẹ́ kán ka Quran fún wọn, ẹ jẹ́ kán ka Quran yẹn náà. Ẹ ṣe máa.
After that Quran, ẹ jẹ́ ká lọ sínú hadith Sunan ẹ ṣáàṣì yẹn
Ẹ mọ̀ kan, mi ò fẹ́ kẹ́ pẹ́ jù lórí èèyàn kan ní ẹ̀kan káwọn
kákà tó lè yanjú ọ̀rọ̀ aláàánú. So ẹ sí Sunan Nasa 53
Yà sọ nípa verse Quran yẹn máa bì.
Àbúrò pẹ́ tíjọ́ sọ pẹ̀lú ms nísìnyí.
Tó bá tó wá pé kú verse ẹnìkan hàn lẹ́ni ìfẹ́ sọ.
Bóyá ẹ sọ kẹ ẹ jẹ́ ká kó bẹ́ẹ̀.
So verse yẹn sọ̀rọ̀ báyìí pé ó ní, "Say, O prophet, I have only been commanded to worship the Lord of this city of Mecca, who has made it sacred, and to him belong everything, and I am commanded to one of those who fully submit to him." Òun ni verse yẹn sọ̀rọ̀ nípa.
Ẹ nǹkan tó sọ náà la tú, ṣó yàtọ̀ sí nǹkan tí mo tú ni? Sọ pé Muhammadu, say, O prophet, I have mo ń bọ̀.
Bàbá mi, bàbá mi, bá mi sọ fún wọn pé èdè.
Mo ń bọ̀. Say, O prophet, sọ pé ìwọ Muhammadu, I have only been commanded to worship the Lord of this city of Mecca. Àṣẹ tí wọ́n pa mí ni kí n jọ́sìn fún Olúwa ilẹ̀ Mecca. Who has made it sacred, tó ṣe ààyè ilẹ̀ Mecca ní ààyè ọ̀wọ̀. And to him belongs everything, tí ẹ̀dẹ̀ ní gbogbo nǹkan. And I am commanded to be one of those who submit to him. Mo dẹ̀ jẹ́ ìkan nínú àwọn tó juwọ́ ju sẹ́lẹ̀ fún. Òun ni ẹ̀nà tẹ́ bá dẹ̀ wo Islam, Islam means submission to the will of Allah. So Allah is the Lord of Mecca. Nǹkan tó ń sọ fún yín bẹ́ẹ̀ yẹn nìyẹn. Allah is the Lord of Mecca, Lord of Kaaba.
Òun sọ fún ẹni sùúrù, Ọlọ́run ọba ṣe ń gbọ́, Ọlọ́run ọba ní pé kó sọ fún àwọn ará Mẹ́kà ní pé òun o, òun ni ọba lórí wọn o, ní pé kó sin òun.
Ilé ẹ̀ bá yẹ
Ó ń bá àwọn ó ń verse yìí gba èmi. Number one ni pé ṣẹ́rí kìíní mi tí mọ context verse yìí, but to my own understanding, Ọlọ́run bá àwọn èèyàn kan wí bẹ̀ yẹn tó ti eyín. Ọlọ́run rán àlọ́bìnrin ni pé lọ bá èèyàn báyìí, sọ fún wọn ní nǹkan báyìí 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 tó ti yé yín.
Bàbá.
Tọ́lọ́run bá wá lọ gbòkè lọ bá àwọn ará bí, sọ fún ọkọ̀ báyìí báyìí, ṣé wàá mì nípa àwọn ará bí ẹnìkan ló mì? Torí mo máa mú, tẹ bá fẹ́, mo tún máa mú verse kan wá fún yín.
Àní ìyá àní bọ̀bọ̀ yìí o.
Ẹjọ́ explain now.
Tọ́lọ́run ọba ẹni sùúrù. Tọ́lọ́run ọba ti ń sọ pé, tọ́lọ́run ọba ń sọ fún yín kan pé, "Oh all mankind." Kí ni meaning mankind? Oh, ẹ̀yin èdè èèyàn. Tọ́lọ́run ti ń bá wọn wí, tó ń bá wọn sọ pé ẹ ṣe orúkọ báyìí, ẹ ṣe orúkọ báyìí. Ẹ.
Mr.
Bá máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn, Ẹ ká sọ̀rọ̀ Ẹ ká sọ̀rọ̀ tẹ́ pé ó máa yá àwọn méjì.
Believe, ẹ fi comment section lẹ̀. Mr. Believe.
Ẹ má yẹ ká máa sọ̀rọ̀ ń pé tí bá ń ṣọlá.
Mr. Believe, calm down. Ẹ tan mic, Mr. Believe. Open your mic, Mr. Believe.
Ẹ tẹ̀ ti pa mic mi látàrọ̀ tí mo mọ̀.
Yeah, I know, à ń gbọ́ torí àyè torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tẹ́ dákẹ́ yẹn ni. Kò séèyàn kankan tí ó ṣépè fún yín bí, but wọ́n lè ṣe. So Mr. Believe, ẹ ní nǹkan tó wà nù verse yẹn ni pé wọ́n sọ fún Muhammadu pé kí Muhammadu sọ fún àwọn ará Mecca wípé àṣẹ tí wọ́n pa òun ni pé kóun jọ́sìn fún olúwa ilẹ̀ Mecca. Ṣebí nǹkan tẹ́ sọ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Alright. Tó túmọ̀ sí pé verse yẹn, wọ́n rán Muhammadu sí àwọn ará Mecca, but torí pé wọ́n lo "O mankind" níbòmíì, "O mankind" yẹn ó ti túmọ̀ sí pé ó ti kan àwa tá a wà nílẹ̀ Yorùbá.
Ọlọ́run, ok.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù.
Ó ṣe ilẹ̀ Yorùbá o, like gbogbo ẹ̀dá.
Mr. Mr. Believe, just calm down. Ẹ ṣì ń sọ pé Ọlọ́run òun lè ń pe Allah. Àwa dẹ̀ ń sọ fún yín wípé Allah kò kí ń ṣe Ọlọ́run. Allah òun ni olúwa ilẹ̀ Mecca, olúwa ilé Kaaba, òun ni Allah. Muhammadu wá sọ pé Allah yẹn ló dá gbogbo nǹkan. Gbogbo nǹkan tá Allah dá, nǹkan àwọn tí Lárúbáwá ni, kò kan àwa. Àmọ́ ńgbà tó máa tú Allah fún yín náà, pe Allah fún yín ní Ọlọ́run. Ibi tẹ́ ẹ ti máa wá béèrè ní Mr. Ẹ̀yin náà, ẹ wá jókòó kẹ́ tàbí kẹ́ lọ ṣe research wípé òkè kó tó di pé Muhammadu dìde as òjíṣẹ́, ta ni olúwa ilẹ̀ Mecca ń gbà yẹn? Kí n béèrè question yẹn kó lè yé yín dáadáa. Tẹ̀ mọ́ pé Muhammadu ló wá ń sọ pé àṣẹ tó ń pa òun ni pé kóun jọ́sìn fún Allah, olúwa ilẹ̀ Mecca, àbí?
Bẹ́ẹ̀ni.
Now, kó tó di pé wọ́n bí Muhammadu, ta ni olúwa ilẹ̀ Mecca ń gbà yẹn? Àwa ṣáà ti ń bẹ àjẹ́ ti mọ Ọlọ́run Lódùmarè. Wọn ṣáà ti gbé Islam dé. Islam bẹ̀rẹ̀ nígbà ayé Muhammadu. Now, kí Islam tó bẹ̀rẹ̀, kán tó bí Muhammadu, ta ni olúwa ilẹ̀ Mecca? Ṣé ẹ mọ̀?
Ṣé kí n sọ̀rọ̀ báyìí?
Ẹ sọ̀rọ̀.
Ok.
Ìbéèrè tí mo bí yín ni kẹ́ ẹ sọ ṣá o.
Kí ni ẹ tún question yín béèrè?
Ìbéèrè tí mo bí yín ni pé kí Islam tó bẹ̀rẹ̀, kán tó bí Muhammadu, ta ni olúwa ilẹ̀ Mecca? Ta ni olúwa ilé Kaaba?
Bẹ́ẹ̀ni, ẹni tó jẹ́ olúwa Kàábà, tó jẹ́ ilé olúwa, òun náà ni Allah.
Ok, now
Gbogbo ẹ ní sùúrù, ẹ kí wá continue ẹ. Gbogbo àwọn òjíṣẹ́ tọ́lọ́run rán wá, Ọlọ́run rán wọn pé kó wá send message kan. Message tọ́lọ́run dẹ̀ sọ fún wọn ni pé sọ fún àwọn ẹ̀dá èèyàn pé kó jọ́sìn fún mi, torí èmi lọ́ba, ọba kan ṣoṣo. So nǹkan tó wá ṣe ni pé tọ́lọ́run bá rán prophet kan wá, tọ́lọ́run bá rán prophet kan wá, àwọn èèyàn máa gbà á. But tó bá fi lè mú prophet yẹn kó kú, àwọn èèyàn máa padà sí ìṣẹbọ ṣe ń ṣe. Kí ni ìṣẹbọ ṣe ń ṣe? Mú kó máa ṣẹbọ, kó mú earring, kó fi carve, wọ́n lè fi carve anything, kó máa bọ́. Ọlọ́run á tún rán òjíṣẹ́ mi wá títí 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 tó yẹ kó wá fi wá rán, tọ́lọ́run wá fi rán Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ fẹ́ bí correction kan. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé number one ni pé ṣé ní nǹkan tẹ́yin believe, nǹkan tẹ́yin bá believe, ẹ kó jẹ́ ti tiyín. Èyí tèmi náà bá believe, ẹ kó jẹ́ ti tèmi. Èmi believe pé nǹkan tó ń pè láàlá, torí tá bá lọ wo ẹ̀mí láyé yìí, ó ti wà, Ọlọ́run tẹ̀ ṣe technology ti wà civilized. Tá bá lọ wo AI, what is the meaning of Allah, ó máa sọ ìtumọ̀ ẹ̀ fún wa, the one, ọba kan ṣoṣo.
Alright, ẹ
Kí ló ń pè ní elédùn, kí ló ń pè ní Ọlọ́run?
Ẹ jọ, ẹ ní sùúrù, bàbá mi believer, ẹ ní sùúrù, ẹ jọ sà, ẹ má bínú. Ṣé Allah náà ní Buddha?
Èmi ò mọ nǹkan tó ń jẹ́ Buddha o.
Àwọn tí àwọn Chinese, orúkọ tó ń pe Ọlọ́run wọn ní Buddha. Ṣé Allah náà ní Buddha?
Èmi ò mọ the first
Ẹ ṣe mọ̀ pé ẹ ní sùúrù, ẹ ní pé belief yín ni pé Allah ni ìbelief yín ni Allah, òun lolódùmarè, òun lọlọ́run. Mi ò lè bá yín jiyàn. Ẹ ní sùúrù, ẹ mọ̀ pé tí ń sọ̀rọ̀ látàárọ̀, ẹ mọ̀ pé a fún yín láṣẹ rí pé mo rí pé ẹnu yín dùn, and I think you need to learn and I'm going to give you. Ṣé Allah òun ni Buddha táwọn Chinese believe pé? Because tẹ bá ní ta ni Buddha, Buddha sọ fún àwọn Chinese sọ pé Buddha lọlọ́run wọn, òun ló dá ayé àti ọ̀run. Believe wọn náà nìyẹn pé Buddha ló dá ayé àtọ̀run. Ṣé Allah, ṣé Buddha ni?
Èmi ò mọ o, èmi ò.
Ẹ bá ti kúrò níbí báyìí, kẹ lọ mú fóònù yín. Ṣé Hindu Lord Shiva, ṣé òun náà ni Allah?
Mo ti lọ mo lọ mo ti search ẹ̀, mo ti search kan tó pè ní Buddha.
Ẹ ẹ dúró.
Ẹni sùúrù.
Ẹ dúró.
Ìgbà tí mo search Buddha, ó ní lọ́wọ́ AI, AI sọ fún mi pé the teacher. So mo tún wá go ahead, mo ní, "What is Ọlọ́run?" Ọlọ́run is ó wá ẹni sùúrù.
Mi ẹ fọlọ́run lẹ̀, Buddha yẹn ni mo fẹ́ gbọ́.
Ó ní it is a Yoruba word referring to the supreme being of God.
La ní Buddha. Bàbá mi, ẹ fi ilẹ̀ Buddha, Buddha. Ṣé Allah àti Buddha? Ẹ dá mi lóhùn ní tí mo béèrè nìyẹn.
Allah ò kì í ṣe Buddha.
Ṣé Allah ní lọ Shiva?
Èmi ò mọ̀ kan, màá lọ search ẹ̀.
Ẹ̀hẹ́, ṣé Allah ní Shintoism?
Èmi ò mọ̀, mi ò mọ̀, mi ì tí
Ìtí then Then Tẹ́ ẹ bá ti mọ̀, ẹ má sọ wípé Allah ní Ọlọ́run Olódùmarè.
Religion àwọn nìyẹn. Religion pọ̀. Ẹ calm down, religion pọ̀.
Ẹ ní sùúrù, nǹkan tẹ̀yìn believe ẹ ṣé ní kíni, ẹ ní sùúrù.
Bàbá mi, believer, calm down, calm down. See, má lò gbójú fún wa bíbá.
Ẹ ti drop àáfàá síbí yẹn ṣá.
Má lò gbójú, ó máa padà wá.
Ẹ má drop àbá yẹn.
Bàbá mi, má lò gbójú fún wa bíbá ní sùúrù.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí MS máa ẹ.
Bàbá mi, mo máa hand over, MS máa take over. Ẹ má sọ wípé Allah tẹ́ ẹ bá tí ì mọ ẹni tí Ọlọ́run Olódùmarè ń jẹ́, tẹ́ ẹ dẹ̀ mọ ẹni tí Allah ń jẹ́, ẹ má sọ wípé Allah òun ni Ọlọ́run Olódùmarè. Ẹ ẹ̀ mọ Ọlọ́run, Allah lẹ mọ̀. Tẹ́ ẹ bá ti lè pe Allah ní Shiva, tẹ́ ẹ lè pe ní Shito, tẹ́ ẹ lè pe ní Buddha, ẹ má pè ní Ọlọ́run Olódùmarè, nítorí pé ẹ ẹ̀ mọ Ọlọ́run. Ẹ wádìí ta lọ́lọ́run náà kẹ́ ẹ tó wòye pé òun náà ni Allah. You need to go and do research, Mr. Man. There is a lot of work you need to go and do. Stop claiming what you don't know. Stop my àwa táwa mi báyìí. A ti ṣe research jìnnà, a ti kàwé jìnnà. So àwa kọ́ ló gbogbo tó fẹ́ máa sọ èkó ń ṣe fún àwa wọ̀nyí. No, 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 no. Ìwọ ni kò ṣe lọ, ìwọ ló ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn research tó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. So Ọlọ́run Olódùmarè kò kí ń ṣe Allah. Ẹ wo nǹkan tí bí ẹ ń gbé nǹkan sí ibẹ̀ fún yín kẹ́ wò. Ẹ ṣeun.
So mo mọ̀ pé ẹ ti fi àwọn nǹkan tó sọ fún yín, wọ́n tú Allah lọ́lọ́run fún yín ni. Allah ò kì í ṣe Ọlọ́run, torí ẹ̀ ló ṣe difficult fún yín ìgbésórí nǹkan tó tẹ̀ ti mọ̀ for the past 20 years, kéèyàn kan wá máa sọ pé nǹkan yẹn ò rí bẹ́ẹ̀. So èèyàn máa feel bákan. Bó ṣe ń ṣe yín yẹn, cognitive dissonance ni wọ́n ń pè ń pè nǹkan tí èèyàn ti mọ̀ tẹ́lẹ̀.
Mo ti
Ẹ ṣe sùúrù. Nǹkan tí èèyàn ti mọ̀ tẹ́lẹ̀ tó wá ń sọ fún yàn pé nǹkan yẹn pé bẹ́ẹ̀ kọ́, pé nǹkan yẹn ò rí bẹ́ẹ̀, so ó máa kọ́ rí bákan. Olúwa ilẹ̀ Mẹ́kà, òun ni Allah, kò ń ṣe tọ̀dọ̀ tiwa. Àwa ti mọ Ọlọ́run Olódùmarè. Mo dẹ̀ bí yín lẹ́ẹ̀kan, mo ní ṣé wọ́n ti ń sin Allah kí Muhammadu tó dé? Ẹ sọ pé Allah náà ni olúwa ilẹ̀ Mẹ́kà. Now ẹ má gbàgbé, kí Islam tó dé, ṣígídì eré òun náà ń jọ́sìn fún wọn ò sin wọn torí kẹ́ẹ̀kan lè mọ̀ pé ṣìgìdì náà ni Allah. Mo ṣe gbélé ìwà o. Mo wá bi Allah, mo ní ǹjẹ́ wọ́n ti ń worship Allah before Islam? Ó ní yes, Allah or a deity referred to by that name. Ó ní ṣìgìdì kan tí wọ́n ń pè ní Allah ó wà and was worshipped before Islam. Wọ́n dẹ̀ ti ń sìn kí Islam tó bẹ̀rẹ̀.
Ó ní Ẹni sùúrù, ẹ má bínú pé mo cut it short. Kí ni question tẹ bèrè lọ́wọ́ AI?
Ẹ jẹ́ kí Ẹ wò lókè now, was Allah worshipped before Islam?
Mi
Òun nìyẹn lókè, kẹtẹ síbẹ̀ fún ara yín. Òun nìyẹn lókè, tẹ bá wókè yẹn rí.
Mo ń bọ̀, mo ń bọ̀.
So mo dẹ̀ continue. Ó ní in pre-Islamic Arabia, kí Islam tó bẹ̀rẹ̀, Allah was recognized as a high or supreme God. O Allah ó jẹ́ olórí àwọn ṣìgìdì. Even within a polytheistic context, pẹ̀lú bọ́n ṣe ń sin ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣìgìdì, Allah jẹ́ ìkan láàrin wọn. While other deities and idols were also worshipped, pẹ̀lú bọ́n ṣe ń sin àwọn ṣìgìdì tó kù, Allah náà, Allah was seen as a supreme deity and the god of the gods. Bí Allah ó jẹ́ ìkan láàrin àwọn ṣìgìdì, tó jẹ́ olórí àwọn ṣìgìdì yẹn. So òun ni olúwa ilẹ̀ Mecca, because Mecca ti wà, Kaaba ti wà. Muhammadu kọ́ ló kọ́ Kaaba. Olúwa ilé Kaaba ó ti wà kí Islam tó bẹ̀rẹ̀. Òun náà kọ síbẹ̀ yẹn. Ó ní here is a more detailed explanation. Allah as a supreme deity in pre-Islamic Arabia. Allah was not a new name. Kò ń ṣe Muhammadu ló mú Allah wá, wọ́n ti ń sin Allah tẹ́lẹ̀. Ó jẹ́ ìkan nínú àwọn 360 deity. Ẹ kẹ́ni lọ ṣe research ẹ. Ẹ má bínú, máa drop yín sí Mr Believe. So ẹ lọ ṣe research ká lè bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀.
Kò good gan ní research, kò mọ AI gan lò. Ẹ̀wọ̀n èèyàn mọ́ ní
Ẹ lè dá àfáà tó wà ń bẹ̀rẹ̀ lóhùn.
Àáfàá kéwú.
Ẹ káalẹ́, ẹ káàárọ̀.
Kí làwọn kan máa fi pè yín? Ṣé kéwú ni ká máa pè yín àbí báwo?
Ahmed.
Mi ẹ sọ wípé àwọn China, pé òòṣà àwọn idol tó ń bọ tó 50.
Yes.
Ta ló ń print Quran? Àwọn wo ló ń print Quran?
Àwọn wo ló print Quran?
Bẹ́ẹ̀ ni, àwọn wo ló ń print Quran?
Ṣé ẹ mọ̀ pé Quran tá à ń wí yìí?
Bàbá mi, ẹ jọ̀ọ́, very simple question. Àwọn wo ló ń print Quran? Níbo náà ti ń print Quran?
Ìwé tó ti wà látìgbà tí prophet yẹn ti wá náà print òun náà
Bàbá mi, àwọn èèyàn kẹ́kọ̀ọ́ lára yín. Níbo náà ti ń print Quran?
Ẹ dá wọn lóhùn ìbéèrè yẹn straight.
Very simple. Níbo náà ti ń print Quran?
Quran, ok, ibi tó ti ń print Quran, first Quran tó wá, ibi tó ti wá ẹ ẹ ní sùúrù.
Oh, rárá, kò ṣe first Quran, bàbá mi, kò ṣe first. Ẹ ní sùúrù.
Àní ẹ̀yin jẹ́ ẹ̀yin ọmọ ẹ̀yin ọmọ aláàyè.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ dá mi lóhùn question yẹn, very very simple question. Quran tó ń ṣe lénìí, tó ń tà kiri, níbo náà ti ń ẹ ní Ẹ má fi tàkíà sí.
Ẹ dúró ná, question yẹn náà mo fẹ́ dáhùn.
Níbo náà ti ń print Quran tó wá ń tà fún wa? Níbo ni wọ́n ti ń print Quran? Very simple. Níbo ni?
Ok, màá answer question yín, but and then èmi náà máa béèrè question tó lọ mọ́ ìwé yẹn.
Ó yá. Ẹ kò sí wàhálà, ẹ kàn ṣáà sọ ọbẹ̀ fún wa, kò sí problem.
Ok. Quran tán print, ṣe àwa là ń reprint Quran wa padà nísìn.
Oh, bàbá mi, ìlú wo náà ti ń print?
Náà mo dá yín lóhùn, mo ní àwa là ń reprint.
Àwọn wo ló ń print Quran? Níbo náà ti ń print ẹ̀? Ìlú wo, àwọn wo?
Wọ́n reprint Quran padà ní.
Níbo ẹ, níbo ni?
Ẹ jẹ́ àfa yìí dànù, ẹjọ́ tó lọ́hùn.
Wọ́n reprint Quran padà ní Nàìjíríà náà.
Ah,
Yọ ṣó tán ṣe rí pé
bàbá mi, ṣe ti rírọ́ irọ́ làbí.
Ẹ má mú ẹ má mú tì mí.
Ìyá mi, ẹ mọ ẹ mọ ẹ mọ ẹ mọ
Ẹ
Ẹni sùúrù.
tí mi fẹ́ sọ.
Ẹni sùúrù, ẹ jọ̀ọ́, bàbá fọ bàbá mi, ẹni sùúrù.
Tẹ́ bá fẹ́ kí n sọ̀rọ̀, ẹ gbé mi bọ́lẹ̀. Kò ń ṣe pé kẹ́ máa mú tì mí.
Wọ́n láwọn China, wọ́n ní idol tí wọ́n ń sìn, ṣùgbọ́n ibẹ̀ yẹn gangan gan.
Ẹ jẹ́ kí ancestor sọ̀rọ̀, please.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun, á dáa fún yín. Bàbá yìí, àáfà yìí, mo béèrè question lọ́wọ́ wọn. Wọ́n láwọn China ipe ẹbọ ni wọ́n ń ṣe, ipe idol ni wọ́n ń sìn. Ìyẹn àwọn wọ́n ní kódà idol tó ń sìn wọ́n ló tó 50.
Ṣé ẹ rí kò ń ṣe gbogbo wọn o.
Míì ní kẹ́ sọ̀rọ̀ bàbá, ẹ ó dàn míì tí ní kẹ́ sọ̀rọ̀, ẹ ó dàn, ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ ó dàn.
Kò ń ṣe gbogbo wọn o.
Wọ́n ní idol táwọn China Máa já yín bọ́lẹ̀ ò tẹ́ bá jẹ́
Ẹ fẹ́ understand.
Ẹrú àlà Ẹrú àlà, ẹ ní sọ, ẹ gbọ́ nǹkan tó ń sọ.
sọ̀rọ̀.
Ẹ gbọ́.
Wọ́n ní Bàbá yìí sọ fún wa wípé àwọn China pẹlẹbọ ni wọ́n, pé idol wọn ni wọ́n ń sìn, ṣùgbọ́n àwọn China yìí ló ń print Quran o. Ìlú ẹlẹ́bọ náà ti ń print Quran. Èèyàn ọmọ aládé o, ṣẹ́rá àfà ó ń fẹ́ ẹni pé ó ń dodge question yẹn nítorí pé ó mọ ibi tí mò ń lọ. Ṣe rí pé kò lè sọ fún wa pé China náà ti ń print Quran. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń gbọ́ wa, kẹ́ ẹ ṣe làákàyè, kẹ́ ẹ má yẹ káwọn àáfàá àbá tìyín jẹ́. Àwọn ẹlẹ́bọ, àwọn Chinese ni wọ́n ń print Quran. Gbogbo Quran tẹ́ ń gbé kiri, àwọn ọmọ tó ń ṣe nǹkan oṣù tó máa ní tẹ́ bá ń ṣe nǹkan oṣù kan má gbé Quran dání. Àwọn ọmọ tó ń print Quran, obìnrin ní gbogbo wọn.
Ìyá wa.
Ẹ lọ wò wọ́n ní factory níbi tán ti ń print, àtẹ̀yìn tó ń ṣe nǹkan oṣù nínú wọn, gbogbo wọn náà ń fọwọ́ kan Quran. Wọ́n ń tàn yín, ẹ̀yin ní kẹ́ ẹ jára yín. Àwọn ẹlẹ́bọ ló ń print Quran. Ẹ lọ Google ẹ̀, one of the laziest country in the world, Saudi Arabia. Saudi ò lè ṣe biro lásán lẹ́yìn oúnjẹ.
Pure fact.
The only thing tí a Saudi lè ṣe ni oúnjẹ kan jẹun. Laziest country in the world, Saudi Arabia ni. Google it, bring out your phone, Google it. Lẹ́yìn kan jí, kan jókòó, kan jẹun. Àwọn owó ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ fún many years, ẹ̀yin lẹ lọ ń kówó tẹ́ lọ fi ń bọ́ wọn, ẹ̀yin Africans.